Olùdíje fún ipò gómìnà lábẹ́ ẹgbẹ́ òṣèlú All Progressives Congress (APC) ti ìpínlẹ̀ Ògùn, ìyún Sẹ́nitọ̀ Solomon Ọlámilẹ́kan Adéọlá, ẹni tí ó gbajúmọ̀ sí Yayi, ó máa ti ṣe àbẹ̀wò sí gómìnà tẹ́lẹ̀ ní ìpínlẹ̀ Ògùn, Ọ̀túnba Gbẹ́ngà Daniel, tó tún jẹ́ ẹni tó ń ṣojú agbègbè Ògùn East nínú ìgbìmọ̀ asòfin àgbà l'Àbújá, ìyún the senator representing Ogun East at the upper chamber of the National Assembly. Ó ti ṣàbẹ̀wò sí bàbá náà ní òpin ọ̀sẹ̀ tó kọjá o, tó sì jẹ́ pé ìdí tó fi ṣe àbẹ̀wò sí àti àṣírí ohun tí wọ́n jọ sọ nínú ìpàdé náà ìní tẹlifíṣàn Yorùbá Tòótọ́ ìlàmúwá nínú ìròyìn yìí ní ọ̀sẹ̀ yìí. Ẹ rántí wípé láàrin ọdún 2003 sọdún 2011 ní gómìnà tẹ́lẹ̀ ní ìpínlẹ̀ Ògùn, Sẹ́nitọ̀ Ọ̀túnba Gbẹ́ngà Daniel, ní ló fi ṣe àkóso ìpínlẹ̀ Ògùn, tó sì jẹ́ pé ní ọdún 4 sẹ́yìn, ìyẹn lọ́dún 2023, ẹni ó díje du ipò sẹ́nitọ̀ láti ṣojú agbègbè Ògùn East nílé ìgbìmọ̀ asòfin àgbà l'Àbújá lẹ́yìn ikú Sẹ́nitọ̀ Burújí Kàṣámù, tó sì jẹ́ pé níṣe ni Gbẹ́ngà Daniel ni ó jáwé olúborí. Ṣùgbọ́n ní báyìí, níṣe ni gómìnà Dàpọ̀ Abíọ́dún, tí òun náà fẹ́ parí sáà ọdún 8 ẹ̀ lọ́dún tó ń bọ̀, ìlú náà wò pé Ilé Ìgbìmọ̀ Aṣòfin àgbà l'Àbújá lòun náà fẹ́ fàbọ̀ sí, òun náà fẹ́ di aṣòfin, tó sì jẹ́ pé ó ti gba tíkẹ́ẹ̀tì mọ́ Sẹ́nitọ̀ Gbẹ́ngà Daniel lọ́wọ́, èyí tó túmọ̀ sí wípé Sẹ́nitọ̀ Gbẹ́ngà Daniel kò ní lè lọ sí Ilé Ìgbìmọ̀ Aṣòfin àgbà ní ọdún tó ń bọ̀. Eléyìí gan ni ló máa fa ìjà àti ìbínú láàrin Sẹ́nitọ̀ Gbẹ́ngà Daniel àti ọlọ́lá jùlọ Dàpọ̀ Abíọ́dún, débi pé àárín àwọn méjèèjì kò gún régé. Ṣá ò, nígbà tí wọ́n ti wá fa Sẹ́nitọ̀ Adéọlá ìyún Yáyì tán ti fà á sílẹ̀ gẹ́gẹ́ bí olùdíje fún ipò gómìnà, tó sì jẹ́ pé Dàpọ̀ Abíọ́dún náà lọ́wọ́ sí i, ọ̀pọ̀ èèyàn ló ti wò pé Gbẹ́ngà Daniel kò ní ṣàtìlẹ́yìn fún Yáyì, inú ẹ̀ ò ní dùn fún Yáyì nítorí pé ó ń bá Abíọ́dún tó jẹ́ ọ̀tá ẹ̀ ṣe. Ṣùgbọ́n lópin ọ̀sẹ̀ tó kọjá, Yáyì ó ṣàbẹ̀wò sí Gbẹ́ngà Daniel ní ilé ẹ̀ tó wà ní GRA ní Ṣàgámù, ilé ẹ̀ tó ń pè ní Aṣọ Olúdẹ̀rọ̀ Court. Níbẹ̀ ló sì ti bá Gbẹ́ngà Daniel sọ̀rọ̀. Ó farabalẹ̀ gbọ́ gbogbo ẹ̀dùn ọkàn Gbẹ́ngà Daniel, bẹ́ẹ̀ ló bẹ̀ Gbẹ́ngà Daniel, ó ní kó jọ̀wọ́, kó fọwọ́ wọ́nù, kó jẹ́ káwọn rántí pé ẹgbẹ́ tóbi ju ẹnikẹ́ni lọ. Bẹ́ẹ̀ ni Gbẹ́ngà Daniel ó wá ṣe ìlérí fún Yáyì náà pàdé náà pé òun àti gbogbo àwọn ọmọlẹ́yìn òun pàápàá lágbègbè Ògùn East, Ìjẹ̀bú àti Rẹ́mọ tó wà níbẹ̀, àwọn yóò ṣe àtìlẹ́yìn fún Yáyì láti di gómìnà ìpínlẹ̀ Ògùn ní ọdún tí ó ń bọ̀. Gómìnà Yáyì kò wá dá nìkan lọ, àwọn tó kọ̀wọ́rìn pẹ̀lú ẹ̀lẹ́ni tó fẹ́ ṣe igbákejì ẹ̀, arábìnrin Kudirat Abiodun Adégúnwà Balógun, mínísítà kékeré fọ́rọ̀ ìlera lórílẹ̀‐èdè yìí Kúnlé Sàlàkọ́, òun náà tẹ̀lé. Igbákejì gómìnà tẹ́lẹ̀ ní ìpínlẹ̀ Ògùn, Alhaja Salimot Badru, òun náà tẹ̀lé. Sẹ́nitọ̀ Kọ́lá Bájọmọ̀, òun náà wà lára àwọn tó tẹ̀lé Yáyì. Alhaji Káyọ̀dé Ajíbọ́dẹ, arábìnrin Ìyábọ̀ Àpáńpá, Ọ̀nàrẹ́bù Babátúndé Ajíjàre, Ọ̀nàrẹ́bù Bùkọ́lá Ọlọ́pàdé àti ààrẹ Láì Táíwò pẹ̀lú àwọn míì, àwọn náà bá Yáyì kọ́wọ̀ọ́rìn.